Tí ń bẹ nínú òkùnkùn, ẹ wá rí mọ́lẹ̀ o. Ìmọ́lẹ̀ dé, ẹ wá rí mọ́lẹ̀ o. Ìmọ́lẹ̀ dé, ẹ wá rí mọ́lẹ̀ o. Gbogbo ọkùnrin, ìmọ́lẹ̀ dé, ẹ wá rí mọ́lẹ̀ o. Gbogbo obìnrin, ìmọ́lẹ̀ dé, ẹ wá rí mọ́lẹ̀ o.
Oh, ìmọ́lẹ̀ dé, ẹ wá rí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ dé, ẹ wá rí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ dé, ẹ wá rí ìmọ́lẹ̀. Why would you walk in the darkness? He's here now. Ìmọ́lẹ̀ dé, ẹ wá rí ìmọ́lẹ̀. Why would you stay in the darkness? He's here for you. Ẹ wá rí ìmọ́lẹ̀. For the light of Jesus is shining bright now. Ẹ wá rí ìmọ́lẹ̀. The light of Jesus is shining bright now. Ẹ wá rí ìmọ́lẹ̀. Come for free salvation. He has paid for your salvation. Why would you walk in the darkness? He is here for you. Why would you stay in the darkness? He's here for you. Jesus is the way, is the life, is the truth, is our life, is everything you've been looking for. Why are you looking for more? He's everything you need. Come for free salvation. He has paid for your salvation. Why would you walk in the darkness? He is here for you.
Hallelujah. Hallelujah. Praise the Lord.
Holy, holy.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Ọlọ́run Ísírẹ́lì, ìwọ tó pọ̀ nígbà tá agbára wa gbéga láàkókò yìí o. Ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́ tó fún wa. Ìwọ la gbéga fún àánú látàrí gbà. Ẹnìmọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Wọ kábíyèsí, Olúwa lórí ohun gbogbo. Ìwọ la yìn fún oore ọ̀fẹ́ ńlá. Ìwọ la yìn fún oore ọ̀fẹ́ ńlá. Ìwọ la gbéga fún ọwọ́ ògo rẹ. Ìwọ la gbéga fún iṣẹ́ ìyanu rẹ. Jésù mà ṣeun. Jésù ṣeun lórí ilé wa. Jésù ṣeun ní gbogbo ọ̀nà. A yìn ọ́. A gbé ọ ga fún ohun tó dáwọ́lé. Fún ohun tó ti parí nínú ayé ẹnì kankan. A fọwọ́ agbára tó fi kàn wá. Fọwọ́ ògo tá a rí gbà. A fọwọ́ àánú tó wá wá rí wa rí. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Wọ kábíyèsí, wọ́n la yìn lógo, wọ́n la gbéga fọwọ́ agbára ìwọ Ọlọ́run. Ìwọ la yìn lógo fún ẹ̀mí rẹ. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Kábíyèsí, Olúwa gbà yín. Kábíyèsí, Olúwa gbọpẹ́. Kábíyèsí, Olúwa gbà yín fún iṣẹ́ ìyanu rẹ lórí ayé wa. Fún iṣẹ́ ìyanu rẹ ní gbogbo ọ̀nà.
Ẹni máa ń sọ lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ fún ohun tó ń ṣe, fún ohun tí wàá tún ṣe, fún ohun tó ti parí, fún ohun tó ti yanjú. Ẹni máa ń sọ lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Jẹ́ agbójú wa sókè sí ọ, Ẹ̀mí Mímọ́. Ó tún lágbára lórí ohun gbogbo. Jẹ́ agbójú wa sókè sí ìwọ Ọlọ́run. Olúwa náà agbára jáde. Ẹ̀mí mọ́, ọwọ́ agbára ńlá èyí tí ń tún ayé ẹni ṣe, Olúwa nà jáde. Ọwọ́ agbára ńlá èyí tí ń ṣe ìyanu. Ọwọ́ agbára ńlá èyí tí ó dá ire padà, èyí tí ó mú ayọ̀ kún ní gbogbo ọ̀nà, Olúwa nà jáde. Ọwọ́ ìṣẹ́gun rẹ lónìí, Olúwa nà jáde. Bàbá, jẹ́ kí àwọn èèyàn yìí kó rí ọ. Bàbá, jẹ́ kí àwọn èèyàn yìí kó rí ìwọ Ọlọ́run. Jẹ́ kí agbára rẹ kó di mímọ̀. Jẹ́ kí ògo rẹ kó farahàn. Olúwa, jẹ́ kí agbára rẹ kó di mímọ̀ nínú ayé àwọn èèyàn yìí. Lórí ilé gbogbo, Olúwa sọ ara rẹ di mímọ̀. Lórí ọkàn gbogbo, Olúwa sọ ara rẹ di mímọ̀. Lórí ayé ẹnìkankan, Olúwa sọ ara rẹ di mímọ̀. Ẹ̀mí mímọ́, ìwọ tó níṣẹ́ ṣiṣẹ́ ńlá. Ẹ̀mí mímọ́, ìwọ tó níṣẹ́ ṣiṣẹ́ agbára. Ẹ̀mí mímọ́, ìwọ tó níṣẹ́ ṣiṣẹ́ ìyanu, ṣiṣẹ́ ìbùkún. Bá gbogbo ọkàn pàdé. Jẹ́ kí a rí ìdáláre, kí a rí ìtúsílẹ̀, kí a rí ìfọwọ́kàn ìwọ Ọlọ́run. Ní ìparí ohun gbogbo, gbogbo ọlá àti ògo yóò sì jẹ́ tiwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, láti inú ọkàn rẹ, mo fẹ́ kó gbé Jésù ga ni o. Mo fẹ́ kó yẹn tó lágbára gíga. Mo fẹ́ kó yẹn tó lágbára lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Mo fẹ́ kó fi gbogbo ìyìn fún Jésù abániṣe òde ọ̀run. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo gbé ọ ga o. Mo yìn ọ́ fún ayé mi. Ọlọ́run, mo yìn ọ́ fún ayé ọmọ mi gbogbo. Ọlọ́run, mo yìn ọ́ lórí ilé mi. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba ńlá tí ò fi ọ́ sílẹ̀, ọba tí ò fi ọ́ fún ìyà jẹ. Bẹ́ẹ̀ kó gbé Jésù ga. Ẹ o, ọ̀rọ̀ ẹ tọ́pẹ́, ó mọ̀ jọpẹ́ lọ. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fún ọ lẹ́nu ọ̀rọ̀. Ọba tí ò jẹ́ kójú tì ọ́, ọba tí ò jẹ́ ó dẹni ìgbàgbé, ọba tí ò jẹ́ kí ìyà ayé jẹ ọ́. Ẹ o, ọba tí ò jẹ́ kí ọba tó fún ọ lẹ́nu ọ̀rọ̀ kẹ́yìn, ọba tó fún ọ sọ. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga. Ayé ò rò pé ó lè ṣẹlẹ̀. Ọlọ́run mọ̀ mú ṣẹ́nu ayé rẹ̀. Ibi tó rò pé ó lè dé yẹn, ó mọ̀ mú ọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti rò ọ́ pin, ṣùgbọ́n Ọlọ́run wọ́ ọ rí. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́, ó ṣé o bàbá mi o. Bàbá mi ò mọ̀ ṣé o. Alágbára gíga, kí ni fi sanre oore Jésù yìí? Ẹ kó fi ọpẹ́ fún, bẹ́ẹ̀ kó fi ìyìn fún, bẹ́ẹ̀ kó fi ògo fún, bẹ́ẹ̀ kó fi ọlá fún, ọlá fún Jésù yìí. Ẹ fi ọpẹ́ fún Olúwa, wọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa o, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa o, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa o, nítorí àánú rẹ̀ dúró. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tí ò lójú ìgbàgbọ́ tì ọ́, abániṣe òde ọ̀run bàbá mi. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, bẹ́ẹ̀ kó fi ìyìn fún Jésù ṣé o.
Jésù o ṣé o. Mo yin Ọlọ́run tó wá ọ rí, ọba tó gbà ọ́, ọba tí òjòjú tì ọ́. Kábíyèsí mi, o ṣé o. Ọlọ́run ìgbàlà, o ṣé o. Kí ni fi dúpẹ́, kí ni fi san orí rẹ? Ẹ o. Mélòó ní oró nínú oore Jésù ṣe? Mélòó ní oró nínú oore Jésù ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ní oró, àfi kí n ṣáá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Bàbá, mélòó ní oró sẹ́, àfi kí n ṣáá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ní oró, àfi kí n ṣáá máa dúpẹ́. Hallelujah. I think I'm having a network. I don't even know whether it's. Hallelujah. Praise the Lord. Praise the Lord. I think, let me see the network. Praise the Lord. It's been okay. Can you just give me a few minutes and see whether I can? I'll play music and for those that listen on the line, I'll play music and see if I have network issue that I have to just hold on for me, please. Let me see what I can do a little bit. Am I live on the
5G is ready to roll out.
Those on YouTube, can you still hear me? If you can hear me on YouTube, say amen. I think Facebook is the one having an issue. If you can hear me on YouTube, say amen. Let me see whether it's YouTube people can hear me. Yaka yaka. I think people can still hear me. Can you hear me on YouTube? Can you hear me on YouTube? Ìjẹ́ ń gbọ́ mi lórí YouTube? What about Showers of Blessing? You can hear me, right? And lórí Showers of Blessing, lè gbọ́ mi. Can you hear me on YouTube? Mi rò bẹ́ẹ̀. So let me play music and see. Ah, yes, YouTube can hear me. And YouTube ẹ lè gbọ́ mi. Ah, wọ́n gbọ́ mi lórí YouTube. Facebook ti sá lọ ní tiẹ̀. Ó ti fèrè sí. Eh? So it's not network, it's CPU. I have issue with the CPU, not network. If you can hear me, that I'm using the same network for everything. It's the CPU. I need to upgrade the CPU. I mean the machine that I'm using. So I can. All right. So let's see. Yes, on YouTube. YouTube. Okay. What I'm going to do is that because it keep on blinking, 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 and the YouTube guy is still hear me. Okay, I'm still on YouTube because the moment CPU, because I mean the machine is not able to handle it. Okay, let's see. It's now having a big issue nowadays. Okay. Okay, I will restart it and let's see what we can do, or maybe I should just use ordinary phone because I don't want nobody to miss out. Okay, praise the Lord. Okay, please just give me some few minutes. Let me work this thing out, and I'll play music and you can just hold on for me. And I just use one line. Everybody listen to me through Facebook. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni n rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni n rò, àfi kí n ṣá máa dúpẹ́. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Let me just hold on a little bit.
'Cause my Redeemer lives.
I'll be right back, please.
No more worries for me.
Let me see.
No pain, no loss, but gain. In His assurance I stand. I see my future brighter. Jesus, the song of strength. I sing. No more worries for me. Ẹgbọ́rin ayọ̀ lẹ́nu mi. In His assurance I stand. Onílé ayọ̀ títún mi ṣe. Jesus, the song of strength. I sing. Jesus, the song of
Let me just okay, everybody, hold on for me. Let me just repack myself.